Lọ́wọ́ agbára gbogbo kó wá wá láti gbàgbé padà ní wáyé lẹ́dùá lónìí gbogbo nǹkan o. Èdùà dá wa sílẹ̀ ayé tán o. À ń ṣayé bá a ṣe fẹ́. Orí mi à ń pèrè mo bẹ̀ ọ́ o. Ìwọ là ń tètè mìíràn. Adábúrò òjá tàǹkàrà ṣọlá.
Ẹ̀yin àgídímọ̀làjà, awo Ilé-Ifẹ̀, ẹranko ńlá tí forí làgbó, ẹja ńlá tí forí làbú, ẹ̀yin ló fi rànjẹkùn, akọrin ńlá aborí kókó, ẹkùn abìkànkàláyà, bóníkọ̀kùn bá kọ̀kùn, oníkèrè àyẹ̀kèrè, bóníkọ̀kùn bá kọ̀kùn, oníkèrè àyẹ̀kèrè, bóníkọ̀kùn bá kọ̀kùn, oníkèrè àyẹ̀kèrè.
Showing now on Okiki Premium TV.